Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ má dàákọ ara yín o.
Yes sà.
Àti bolẹ̀ ti wá, ìlú bolẹ̀ ń gbé?
Ọmọ Iléṣà ni mí, bẹ̀ tí Ìbàdàn bí ni mo.
Ọmọ Iléṣà ní, ṣùgbọ́n Ìbàdàn lẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ ni sà.
A rí yín lórí ètò Alábàárò Mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò le, màmá?
Ó le, ó le díẹ̀.
Ó le díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Láàhàn wá báyìí náà ni bàtà kí ló tù fẹ́.
Mo wá fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ṣalábàárò mi.
Ẹ jẹ́ á gbọ́.
Iṣẹ́ àsè ni mò ń ṣe.
Iṣẹ́ Àsè.
Àsè oúnjẹ. Mo lọ dáná níbì kan ni. Àwa mẹ́jọ ló yẹ ká ṣiṣẹ́ yẹn, bẹ̀tẹ̀ àwa márùn-ún la ríra wa. A dẹ̀ ṣe bẹ̀ tó le díẹ̀ lára. Mo wá délé lọ́jọ́ yẹn, mo sùn, mi lè sùn. Mo lo òògùn, mo ṣe gbogbo ẹ̀. Mo tún mu ọtí kan tán ní tó máa ń sọ pé ó ní alcohol nínú. Síbẹ̀ náà mi sùn, mo wá dìde, mo jókòó dédé aago 1 òru. Bí mo ṣe rí nǹkan náà nìyẹn ló nàró mọ́ ara gànà. Mo wá, kí leléyìí? Ó dúdú. Mo wá mú spoon tí mo fi máa ń ṣe ṣinṣin kí n lẹ̀ mọ́, ló wá sojú báyìí.
Màmá, ẹ sọ̀rọ̀ sí máìkì mi.
Ló wá sojú báyìí, ló wá, ó kàn nà mọ́ ara gànà ni, ló bá wọ́ wúrúrúrú bí ìgbà tẹ́jọ́ bá wọ́, ló bá ra sórí sílì. Mo wá wò, mo wá dọjọ́ kejì, mo wá sọ fún dádì wa. Ó ní àǹjọ̀nú nìyẹn. Ó ní bo mo ti rí i, mo ní èmi náà ò mọ̀, kò yé mi. Àti ìgbà yẹn ló ti ń bá mi rìnrìn àjò. Bí n bá ń jáde, àjọ ń jáde ni. Tí n bá lọ ibìkan tí mo bá lọ ṣe oúnjẹ ńbẹ̀, á ti wọ bẹ̀ ṣáájú mi, á ti bà mí jẹ́. Á ní màmá yẹn máa ń jalè o, ó máa ń láì mi dẹ̀ mú nǹkan kan.
Ṣé ẹ̀yin rí i ni?
Ó máa ń wọ bẹ̀, ó máa ń wọlé. Mo ti rí lẹ́ẹ̀mẹ́ta. Ó ti bá mi wọ̀dì mórí náà lójú.
Bó ló ṣe rí?
Ó dúdú, ó ga.
Ó dúdú, ó ga.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rojú ẹ̀?
Màá dáadáa.
Tójú ẹ̀ bí ojú èèyàn náà ni.
Ojú ẹ̀ ṣàlùjọ̀nù ṣé èèyàn náà ni. Tó bá débi tó ti fẹ́ bá wọn sọ̀rọ̀, àwọn tó bá jó lójú mẹ́rin bíi tiẹ̀. Torí àwọn míì máa ń rí, àwọn míì ò kì í rí. Ọ̀rẹ́ mi kan rí lọ́jọ́ kan ló text message sí mi. Ó ní ṣé mi rí tó ń bá mi rìnrìn àjò ni? Ṣé mi mọ̀ bí màá yà sí tá fi kó sí ẹ̀ kúrò lẹ́yìn mi ni? Àbí mi mọ̀ kó mọ̀, èmi ò bù. Àti ìgbà yẹn kò sí nǹkan kan. Kò sí nǹkan kan, mo kàn ń ṣiṣẹ́ bí aláìṣe ni. Kò sí nǹkan kan fún ọ̀kẹ́yìn àwọn ọmọ mi sí mi gan. Táwọn ọmọ yẹn ń bá mi sọ̀tà tí wọ́n á máa pè mí lájẹ́, mi ò dẹ̀ ní nǹkan kan. Wọ́n ló máa ń gbójú mi káàkiri káàkiri.
Ìgbà wo nìyẹn ti ṣẹlẹ̀?
2022 ló bẹ̀rẹ̀.
2022.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé?
Ah, mo ti gbé ìgbésẹ̀ sà o. Mo lọ church, mo ṣe gbogbo ẹ̀, mo ṣe wẹ̀, wọ́n wẹ̀, mo wẹ̀, wọ́n ṣe prayer fún mi. Still náà, ojú kan náà ló ń já sí.
Ọkọ yín ńkọ́?
Ó wà ní Port Harcourt.
Ṣé ẹ ti pínyà ni?
A pínyà bẹ̀ tó gún tílé tí wọ́n gan ó tó ga tó ju tàǹjọ̀nú lọ.
Ah ah. Ogun ló tún lè ga jù yín lọ.
Ah, ogun ilé wọn pọ̀ daddy.
Ẹ ṣe bí àwọn ogun yẹn bá jà, bó ogun ilé wọn bẹ́yìn náà jà ni.
Ah, ọjọ́ ń bá wa jà náà ni. Ó ń bọ́kọ jà, ó ń bá èmi ìyàwó náà jà.
Kẹ́tọ́ wá tó wá fi ogun àjẹnú kún.
Ogun kéèyàn máa rọwọ́ mú, kó má rọwọ́ mú lọ sẹ́nu.
Ṣé ilé wọn nìyẹn ti wá?
Bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó fẹ́ wọn bẹ̀ tí ò rí wí. Bẹ́ẹ̀ ni sà.
Níbo wá lẹ ti wá kó ti aláǹjẹ̀nú?
Ẹ ṣé sà, church ni.
Church lẹ ti kó?
Bẹ́ẹ̀ ni.
Ah, lọ́nà wo?
Ẹni yẹn mo máa ń lọ, mo ń lọ síbẹ̀ náà, ọmọ mi méjì náà na ọmọ mi ọkùnrin kan, obìnrin kan. Mo wá sùn, mo wá lálàá pé èyí ọkùnrin yẹn mi dẹ̀ mọ fùfú jẹ. Mo wá ní mò ń ro fùfú lójú oorun yẹn. Ó wá wà lábẹ́ iná. Abẹ́ iná tí fùfú tí mò ń ro yẹn. Mo wá ṣe báyìí, mo wá rí wọn, ah, lámọ̀rín kí ló ń wá lábẹ́ iná? Ó ní òye òun náà bó ṣe jáde nìyẹn. Èmi wá ń yẹ ara ẹ̀ wò pé kí iná má ti jó lára ló bá ní.
Ẹ fòun sílẹ̀ mummy, kí ló dé, kò sí nǹkan kan tó ṣe òun. Bí èmi ṣe lajú nìyẹn. Mo wá lọ sọ fún pásítọ̀ yẹn pé tí mo àlá tí mo lá tí mo lá ni. Ló wá ní kí n lọ máa gbàdúrà pé wọ́n fẹ́ pa ọmọ yẹn ni. Pé bẹ́ẹ̀ tóun ti gbà á. Ẹ̀yìn ìgbà yẹn, gbogbo ohun tí mo wá ń rí ní ṣọ́ọ̀ṣì kò tẹ́ mi lọ́rùn. Bí mi ṣe lọ bẹ̀ mọ́ nìyẹn. Ẹni tó wá fẹ́ pa ọmọ yẹn gangan, òun ló wá dá àlùjọ̀nù tó ń tẹ̀lé mi. Wá jogun aláfọwọ́sowọ́pọ̀.
Lórí ẹ̀yin nìkan.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ fún láti ẹ̀ tí a parí yìí ní July 7. Mo fẹ́ jáde níjọ́ yẹn, mo ti tilẹ̀kùn already, bó ṣe tún ṣílẹ̀kùn yẹn lẹ̀ ni mo ní, "Ah, ẹni gbádùn báyìí, kí ló dé gan?"
Ẹjọ́ máa ń tàkùrọ̀sọ báyìí.
Bẹ́ẹ̀ ni, èmi máa ń sọ̀rọ̀ sí i. Ńgbà èmi ẹ̀ ò gbalé pọ̀.
Tẹ bá sọ̀rọ̀ sí, kí ni òun kò kí ń dà padà àbó ní sùúrù?
Kì í sọ̀rọ̀ o.
Ó ní sùúrù.
Kò ní sùúrù. Iṣẹ́ ibi ló máa fi ṣe. Bí mo lọ sí Ìwó Road níjọ́ yẹn ni, bí bírèkì mọ́tò tó fail ṣe ń bọ̀ lọ́dọ̀ mi nìyẹn. Mo wá fẹ́ sá, mi lè sá. Mo wá gbọ́ ohùn létí mi pé dúró níbi tó wà yẹn. Ó kàn kọjá. Gbogbo ohun tí ó fi kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ò jù báyìí lọ. Ó kàn fò, ó kàn kọjá lọ ni. Bó ṣe lọ bọ́ sí kọ́tà nìyẹn, ló bá ṣe worororo wò ó. Làwọn èèyàn wá ń pè màmá tó dúró ńbẹ̀, mo lé mi ni. Ah! Wọ́n ní ṣé ṣọ́ọ̀ṣì lẹ̀ ń lọ? Àbí Mùsùlùmí ni yín? Wọ́n ní ẹ lọ máa dúpẹ́ o. Wọ́n dẹ̀ máa ń lálàá
Ẹ ṣe bí òun náà ló ní ẹ dúró.
Ta ni?
Ẹni yẹn ló ní ẹ dúró.
Òun kọ́, èmi gbọ́ ohùn nínú etí tèmi ni pé dúró níbi tó wà yẹn.
Ta ló bá yín sọ̀rọ̀ létí?
Àbọ́yá mi mímọ́ ni mi ò mọ̀ o. Bẹ́ẹ̀ tí mo gbọ́ ohùn yẹn pé dúró.
Ohùn tí àǹjẹ̀nú yẹn, bó lẹ ti máa ń gbọ́ ohùn?
Ó kàn máa ń wà nínú ilé, a máa da lérú ni.
Tó bá ń sọ̀rọ̀ ńkọ́, ẹ máa ń gbọ́?
Kì í sọ̀rọ̀ o. Ọjọ́ tèmi ẹ̀ wọ́ọ̀dì mú gan lóru kò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ tí mo rí.
Tẹ́yìn bá ń sọ̀rọ̀, máa ń gbọ́ tiyín.
Ó ń gbọ́ tèmi.
Òun èkì tó di ni.
Kì í ṣòdì. Ó ti hàn pé bóun bá sọ̀rọ̀ màá dùn mọ̀. Mo dẹ̀ dá mọ̀.
Ẹ dá mọ̀.
Mo dá mọ̀ dáadáa.
Nígbà ẹ ti dá ogun, tí èèyàn bá ti dá ogun tí ń bá èèyàn fẹ́, ó yẹ kó gbọ̀n wọ́n
Àkọ́ padà, ogun alágídí ni.
Ọlọ́run fògùn alágídí búnú ayé yín o.
Àmín Jésù, ẹ ṣé o.
Ó lágbára. Láti 2022.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ó ṣàánú fún ẹ̀yin náà.
Àmín Jésù, ẹ ṣé o.
Ipò wa làwọn ọmọ yín wà báyìí? Ṣé kò affect àwọn ọmọ méjèèjì tẹ́ bí?
Ó affect wọn. Èyí obìnrin, èyí ọkùnrin. Tí a bá ti bọ́, engineer ni, tí a bá ti bá ríṣẹ́ báyìí, á wà, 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 á wà tí a ní rí. Ó dìgbà tí iṣẹ́ yẹn bá kọjá.
Á tó bọ́.
Kò tó. Ó fi ìyàwó àtàwọn ọmọ lẹ̀. Ọmọ méjì ló bí. Èyí obìnrin náà ń struggle, bẹ́ẹ̀ tó ń ṣe díẹ̀díẹ̀ ní tiẹ̀.
Kò sẹ́ni tó lè ṣẹ́ ogun.
Àfi Ọlọ́run.
Àfọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ogun sì rèé tẹ́ ń sọ yìí kò bá yín wáyé.
Rárá o.
Ẹ dáyé tán lẹ bá a.
Bẹ́ẹ̀ ni. Mo máa rí
Àlejò ni.
Á lọ.
Yóò sì lọ.
Lágbára Ọlọ́run. Á lọ.
Yóò lọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Gbogbo ayé tó wá ń gbọ́ mi, kọ́ ló ń wá wọlé dédé àkókò, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí. Gbogbo abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run. Àṣẹ tí ń bẹnu afẹ́fẹ́ tó fi gbé ohùn yìí káàkiri àgbáyé tẹ́nìkan kan ò mọ̀ díẹ̀, kò sẹ́ni tó sì lè rí díẹ̀ tí tó ju Ọlọ́run nìkan lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ogun tí ń bá màmá yìí fínra tó lágídí, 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 lágídí tó bẹ́ẹ̀ gẹ́, k'Olúwa bá wa fogun ọ̀hún bú.
Àmín Jésù.
K'Olúwa bá wa fi bú.
Àmín Jésù.
K'Olúwa bá wa fi bú.
Àmín Jésù.
Àti gbogbo àwọn tó bá tún rí bẹ́ẹ̀ náà, k'Olúwa bá wa fi bú.
Àmín Jésù.
Màmá,
Sá.
kí ló dé tẹ́ ẹ fi wá ságídígbò?
Mo rò náà títí tí ni pé bàbá wa máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní tí wọ́n bá ń lé ọ, tó ò bá tí yẹ ọ bá ti sí láti wá ságídígbò, ìwọ lọ mọ̀mọ́ bá yí. Àmọ́ tó o bá ti lè dá gídígbò, Ogun ayé ẹ̀ ṣẹ́.
Ìgbà wo wá lẹ́yìn rò ó tí yèèyàn sí pé yá Àgídìgbò lọ̀rọ̀ yìí kàn?
Ọjọ́ tí mo rò gangan tí mo fẹ́ wá síbí ní wọ́n ti bàbá mọ́lé.
Ee, December yìí.
Mi lè máa gbàdúrà wọn. Òru òru báyìí máa ń gbàdúrà fún wọn ni. Ètò Olúwa ṣeun.
Má sunkún mọ́, ẹkún ti dayọ̀ ń bẹ̀ wọ́n.
Àmín.
Ẹni tó wá ń pè yín náà lẹ́kún lábẹ́nú, Ọlọ́run ó sọ ọ́ di dùnú.
Àmín Jésù.
Màmá, ẹ ti ń sunkún.
Mi ì sunkún.
Àmúlẹ̀ ń sunkún. Ẹnu omijé yẹn nu, omijé ayọ̀ ni ó jábọ́ lójú yín.
Àmín sà.
Ẹ pẹ̀lẹ́.
Àṣẹ.
Pẹ̀lẹ́, Ọlọ́run ó ṣe ogun náà.
Àmín.
Nígbà ẹ ti wá ságídígbò, tẹ́ ẹ ti dásẹ̀ wọ Àgídìgbò, Ọlọ́run ti tó ka yín náà mọ́ iṣẹ́ olóore tá a tún fi dúpẹ́ lọ́dún yìí nù.
Àmín, èmi náà wá dúpẹ́.
Ẹ sì wá dúpẹ́.
Màá wá dúpẹ́.
Ẹ wá dúpẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run sì ti gbọ́ bẹ́ẹ̀. Ẹ dìde, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.